Kú dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn, níbi tí àwọn òkè ti sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ìròyìn tó ń jáde lẹ́nu wa. Orúkọ ọmọ báyìí nìjánu ọmọ, okùn tẹ́rí yẹn nìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà lórúkọ tèmi jẹ́ o. Akínyìn o, akínyìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ lè mọ́ tẹ́tí gbọ́ ìkànnì Jígí Alára, tẹ́ ẹ̀ lè mọ́ wò wá, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Èwo la tún mú wá fún tòní? Ẹ̀ tún máa bá wa ká lọ. Iléeṣẹ́ ọlọ́pàá Kwara ó náwó gan afurasí ajínigbé mẹ́sàn-án, àkàrà bá tú sépo. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti ní ọwọ́ àwọn ti ba afurasí agbébọn méjì nínú ìgbìyànjú wọn láti fòpin sí ìjínigbé ní ìpínlẹ̀ Kwara. Àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Kwara, Adétún Èjìrè Adéyẹmí, fi léde ṣàlàyé pé yàtọ̀ sí àwọn afurasí ajínigbé náà, ọwọ́ ọlọ́pàá tún tẹ ọkùnrin kan tí ìgbàgbọ́ wà pé ó ń ṣe agbódegbà fáwọn ajínigbé ní ìjọba ìbílẹ̀ Baruten. Ikọ̀ tó ń gbógun ti ìwà ọ̀daràn lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá ló léwájú ikọ̀ náà látàrí ìtalólobó kan tí wọ́n rí gbà lórí àwọn afurasí náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ 6 oṣù kẹfà ni wọ́n ṣe ìkọlù sí ibì kan tí wọ́n gbọ́ pé ó jẹ́ ibùba àwọn afurasí ajínigbé. Àtẹ̀jáde náà ní wọ́n bá àwọn afurasí méjì, Bello Muhammed ẹni ọdún 28 àti Abubakar Muhammed ẹni ọdún 25 níbẹ̀. Wọ́n ní gbígbọ́n ibùba náà yẹ́bẹ́yẹ́bẹ́ ni wọ́n fi ṣàwárí ìbọn AK-47 méjì, ọta ìbọn rẹpẹtẹ, àdá méjì, dágà kan, táyà ọkọ̀ méjì, fóònù àtàwọn nǹkan míì. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìgbàgbọ́ wà pé àwọn afurasí náà lọ́wọ́ nínú ìkọlù ìjínigbé àtàwọn ìwà ọ̀daràn míì tó ń wáyé ní Baruten àti agbègbè rẹ̀. Wọ́n ní nígbà tí àwọn fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, Abubakar Muhammed jẹ́wọ́ pé òun wà lára àwọn afurasí tó ń ṣiṣẹ́ ibi ní agbègbè náà, àti pé ìkọlù táwọn ẹ̀ṣọ́ ààbò ti ṣe sáwọn tẹ́lẹ̀ ló jẹ́ kí òun pàdánù ìka mẹ́ta lọ́wọ́ òun o. Wọ́n fi kún un pé ìwádìí àwọn ló tún ṣokùnfà bí ọwọ́ ṣe tẹ Umaru Soliu ẹni ọdún 68 ní ọjọ́ 7 oṣù kẹfà. Soliu ní iléeṣẹ́ ọlọ́pàá ni ó ń pèsè ibùgbé àti ohun ìrìnnà fáwọn afurasí ọ̀daràn náà láti fi ṣe iṣẹ́ ibi wọn. Àtẹ̀jáde náà ní àwọn afurasí náà kò tí ì sọ ohunkóhun nípa ibi tí olórí wọn àtàwọn yòókù wọn wà. Ìgbàgbọ́ wà pé wọ́n ti na pápá bora ni. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá tún ní ọwọ́ ti tẹ àwọn afurasí ajínigbé méje káàkiri àwọn agbègbè nípínlẹ̀ Kwara. Èjìrè Adéyẹmí nínú àtẹ̀jáde ikọ̀ tó ń gbógun ti ìwà ìjínigbé nígbà tí wọ́n gbọ́ nípa ìjínigbé kan tó wáyé ní agbègbè Agbẹ́yangí nílùú Ìlọrin bẹ̀rẹ̀ ìwádìí, tí ìwádìí wọn sì ṣokùnfà bí wọ́n ṣe nawọ́ gan afurasí kan tó ń jẹ́ Suraju Abubakar. Iléeṣẹ́ ọlọ́pàá ní Suraju Abubakar ló ṣe atọ́nà bí ọwọ́ ṣe tẹ àwọn afurasí míì bíi Umaru Yabani tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Yabo, ẹni tí wọ́n ń pè ní olórí àwọn ọ̀daràn náà, Isa Sule àti Umaru Sani. Wọ́n ní ìwádìí fi hàn pé àwọn afurasí náà lọ́wọ́ nínú àwọn ìjínigbé tó ń wáyé ní àwọn ìjọba ìbílẹ̀ Ìlọrin East, Edu, Ìfẹ́lódùn àtàwọn ìlú tó wà ní agbègbè rẹ̀. Agbẹnusọ ọlọ́pàá náà ní ọjọ́ 4 oṣù kẹfà ní àjọṣepọ̀ iṣẹ́ ọlọ́pàá àtàwọn aṣọ́gbó àti fìjìláńtẹ́ tún so èso rere bí wọ́n ṣe rí lára àwọn ọmọ ẹgbẹ́ àwọn afurasí Bello Alhaji Maidibo, Shehu Malami àti Risikuwa Babuga mú nínú igbó kan tó wà ní ẹ̀bá Saragi. Wọ́n ní onírúurú ohun ìjà ni wọ́n bá lọ́wọ́ wọn tó fi mọ́ àwọn ìbọn àgbélẹ̀rọ àtàwọn ọta ìbọn lọ́lọ́kan-ò-jọ̀kan. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ náà, kọmíṣánná ọlọ́pàá Kwara Adékìmí Òjó júwe àṣeyọrí náà bíi ìfarajìn iléeṣẹ́ ọlọ́pàá láti lé àwọn ọ̀daràn kúrò ní ìpínlẹ̀ náà pátápátá. Òjó ní iṣẹ́ ń lọ o láti rí gbogbo àwọn ọ̀daràn tí wọ́n na pápá bora náà mú tí wọ́n ó sì fojú winá òfin. Ó fi kún un pé ìwádìí ń lọ lọ́wọ́ lórí àwọn afurasí náà àti pé wọ́n máa kojú ìgbẹ́jọ́ ní kété tí ìwádìí bá ti parí lórí wọn. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín in ká, àní ẹ máa fi èròǹgbà ẹ sábàlá àríwí síṣẹ́. Ẹ ṣeun bí ẹ̀sìn tẹ̀sí gbọ́ wa.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde o.
Kí ló jáde?
Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kó wà ní bàtà bàbá mi tó fẹ́ ṣòro ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube o.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.